Fi ìrun sílẹ̀ fún ọjọ́ 3, wanda ya bar sallah kwana 3, ya bar sallah bai yi sallah ba, ya zama mai asara, yana cikin hasara. Gbogbo ẹni fi irun lẹ̀ ọjọ́ 3 kò kírun, ó fi lẹ̀, ó ti wà nínú òfò, ó ti wà nínú àdánwò.
واستحق الخزي والعذاب المهين.
Ó sì ti lẹ́tọ̀ọ́ sí àdójútì àti ìyà tó tóbi níwájú Ọlọ́run ọba. Sai samu azaba mai tsanani a wajen Allah. Gbogbo ẹni tó bá fi òun lẹ̀ yóò dáná wájú Ọlọ́run ọba nítorí òun pàtàkì.
حافظوا على الصلوات، حافظوا على الصلوات والصلاة الوسطى وقوموا لله قانتين.
Alẹ́ ẹ máa ṣàkọkànlẹ̀, ẹ máa sọ gbogbo òun yín dáadáa àti wọn àárín gbùngbùn, kẹ wá dúró dáadáa lẹ́ni tí ó máa páyọ̀ Ọlọ́run, tí ó máa bẹ̀rù Ọlọ́run.
ألا وإن تارك الصلاة قد يجيء بالخزي والوبال.
Ẹ̀gbọ́n o, gbogbo ẹni tí ń fi òun lẹ̀ tí ò kí, pàápàá ó ti wà nínú òfò, ó ti wà nínú àdánwò, ó sì lẹ́tọ̀ọ́ sí ìyà ńláńlá lọ́dọ̀ Ọlọ́run.
ويستحق الله عنه ويمحق الله عنه رزقه.
Gbogbo ẹni tó fi irun lẹ̀ tí ò kí, tí ń fi irun lẹ̀ tí ò kí, nínú àgbákò tọ́lọ́run gbé ba ni pé ní á sì kí rẹ̀, Ọlọ́run ọmọ parẹ́, yóò máa bínú sí i, yóò máa bínú sóhun ní rẹ̀, òun ní rẹ̀ ó sì máa parẹ́ lójú ayé rẹ̀, yóò máa parẹ́.
ويذيب عن وجهه الأنوار.
Ìmọ́lẹ̀ tẹ́yà fi tẹ́lẹ̀ Ọlọ́run mọ̀, ìmọ́lẹ̀ ni Ọlọ́run yóò kó lójú rẹ̀, ojú rẹ̀ ó lé ní, kò ní sí ìmọ́lẹ̀ kankan lójú rẹ̀, kò ní ṣàánú kankan lójú rẹ̀, ojú rẹ̀ ó lé.
فمن تركها أمر بقضائها على شفير جهنم.
Gbogbo ẹni bá fi òun lẹ̀ tí ò kí, ibi tọ́lọ̀ ó ti pé ọmọ àsán yóò máa sàrún padà. Òun ni tó bá ti dé etí iná bèbè ìdá ànámà, ọlọ́gbọ́n yàtọ̀ máa ṣàánú rẹ padà. Ibi tí bá ti ń ṣàánú rẹ padà tó forí kò lè má yọ kàjá sínú rẹ ní bọ́sàgbàgbọ́.
ولا يرد الحوض مع الواردين.
Tó bá lójú àlè kìámà, kò ní bá nàbí wa Muhammad sallallahu alaihi wasallam nínú omi àbàtà, kò ní bá nàbí wa Muhammad, kò ní bá mú bẹ́ẹ̀.
حافظوا على الصلوات وصلاة الوسطى وقوموا لله قانتين.
Ẹ máa sọ ìrun yín dáadáa, pàápàá jùlọ ìrun àárín gbùngbùn, ẹ wá dúró dáadáa lẹ́yìn tí ń bá ìrọ̀lọ́ ọba.
تارك الصلاة ساكت العدالة.
Gbogbo ẹni tó bá fi ìrun lẹ̀, gbogbo bá fi ìrun lẹ̀ kọ́ lọ́wọ́ mọ̀, wanda yana bari sallah baya yi sallah ba shi da adala ko kadan, kò ní ìṣèdéédé kankan níwájú Ọlọ́run bá.
تارك الصلاة لا يرفع الله، لا يرفع الله إلى السماء سؤالا.
Wanda yana bari sallah baya yi sallah, Allah ba zai karba addu'ansa ba. Ọlọ́run ò ní gbàdúrà gbogbo ẹni tí ń fi ìrun lẹ̀ tó kí, Ọlọ́run ò ní gbàdúrà rẹ̀, àdúrà ló ní dé sàn lọ́dọ̀ Ọlọ́run.
تارك الصلاة لا يقبل الله أعماله.
Duk wanda yana bari sallah baya yi sallah, Allah bai zai karba aikinsa ba. Ko mai kyau ne, Allah ba zai karba aikinsa ba. Gbogbo ẹni tí ó bá ti kírun, tí èké kírun déédéé, gbogbo iṣẹ́ tí bá ń ṣe, bọ́ bá ti wulẹ̀ ọ́ dáa tó, Ọlọ́run pé yẹn ìfẹ́ ọkọ̀.
وإنما يتقبل الله من المتقين.
Ìdí rẹ̀ pé ní ẹni Ọlọ́run bá máa gba àbọ̀ rẹ̀ tí gba iṣẹ́ rẹ̀, ẹni tí bá ń páyọ̀ Ọlọ́run ni. Gbogbo ẹni tí ó bá ti kírun, ẹ ti gbà pé kò páyọ̀ Ọlọ́run, kò bẹ̀rù Ọlọ́run.
حافظوا على الصلوات وصلاة الوسطى وقوموا لله قانتين.
Ẹ máa ṣàkọ́kànlé àwọn àrùn yín dáadáa, ẹ máa sọ wọn dáadáa, ẹ máa tún wọn lákòókò rẹ̀ àti ìrún àárín gbùngbùn, kẹ́sì wà nínú àwọn tí ó bẹ̀rù Ọlọ́run, tí ó páyọ̀ Ọlọ́run bá.
يوم ينادي المنادي من قبل الملك العلام.
Ẹ rántí pé Yá gágá, yóò máa ṣẹ̀ṣẹ̀. Tọ́ba wá di pé ìrún bẹ̀rẹ̀, yọba ní ó ń gbèrún dó, ìgbà wo ní ó rọrùn sùn, ìgbà wo ní ó rí ṣẹ́ṣe, ìgbà wo ní ó rí nǹkan mí ṣe, Ọlọ́run ẹ bá kó wọn wá àwọn dà.
اليوم أنتقم منه وأنا عزيز ذو انتقام.
Òní olóyìn èmi náà gbẹ̀san lára wọn. Wọ́n ti ṣe tiwọn láyé, èmi Ọlọ́run bọ́ gbẹ̀san lára wọn. Torí pé mi mo tóbi jù, ọba tí sì gbẹ̀san ni mi gbẹ̀san lára wọn aláìjẹun lónìí.
وأذيقه من جهنم العذاب والغسلين.
Ọlọ́run ní níjọ́ náà ìwà fi ìyà wọ́n tọ́ yàwó, ìfìyà jẹ wọ́n, ìyà ẹlẹ́tẹ̀ẹ́ lérò kọjá tí wọ́n máa jẹ oúnjẹ ẹlẹ́gùn ní òní rí jẹ ẹgbẹ́.
يا لها من جهنم عذابها مهين.
Ààyè bá wọn ní yá náà yìí ọmọ sórí ibú, ilé òfò, ilé àgbákò, ilé àdánwò lọ́wọ́ mi tìtò ń tọ̀ ó ti burú. Ọlọ́run ti wá sí wọn.
حافظوا على الصلوات والصلاة الوسطى وقوموا لله قانتين.
Àní ẹ máa ṣàgbọ́kànlé òórùn yín, ẹ máa sọ àwọn ọmọ yín dáadáa, kí ẹ sì wà nínú àwọn tí wọ́n máa payọ̀ lọ.
واتقوا الله حق تقواه.
Ẹ bẹ̀rù Ọlọ́run ní pàápàá pípáyà rẹ̀.
تفوزوا برضاه.
Ẹ sì jèrè pẹ̀lú ìyọ́nú Ọlọ́run ọba tẹ́ bá ti páyà rẹ̀, tẹ́ bẹ̀rù rẹ̀, tẹ́ kírun fún ẹ jèrè.
في كل وقت وحين.
Gbogbo ìgbà ẹ jèrè, ẹ jẹ́ láyé, ẹ jẹ́ láàárọ̀, lọ́sàn-án yín, lálẹ́ yín, láyé yín àtọ̀run yín lẹ́mọ̀ fi jèrè.
الحديث
Ọ̀rọ̀ àti wọ́n ti wá ní Muhammad.
صلى الله عليه وسلم.
Ànábì àti Ọlọ́run àti Ọlọ́run ọba.
قال صلى الله عليه وسلم.
Òjíṣẹ́ Ọlọ́run, ìjọ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run ọba sọ báyìí pé
فيما يروي عن ربه عز وجل.
nínú ọ̀rọ̀ tó gbà wá látọ̀dọ̀ Ọlọ́run ọba rẹ̀, ọba tó tóbi, ọba tó ga.
تارك الصلاة ملعون.
Manzon Allah ya ce wanda yana barin sallah baya yi sallah nan ne ẹni tó fi irun lẹ̀ tí ò kírun, tí ò kírun, kọ́mọ̀ pé ní ẹ̀kọ́ ẹni àgbákò ẹni tó lọ́ba ti bí ti.
وجاره إن رضي به ملعون.
Kọjá ará àdúgbò rẹ̀ tó bá lè yọnu sí i tí ń ṣe òní tí ń wò níran, àgbákò ìbínú ọlọ́pẹ́ lórí tọ̀.
ولولا أني حكم عدل لقلت ومن يخرج من ظهره ملعون.
Kọjá bí ibà ṣe pé èmi Ọlọ́run mọjọba tí máa ṣe déédéé, ọba onídọ́gbadọ́gba, ìbá fi kún un pé gbogbo ẹni ọba jáde lára ẹni tí èkírun lọ́mọ ẹni ègbé, ẹni ẹ̀kọ́ ní gbogbo wọn máa jẹ́. Àmọ́ ìlú ẹ̀ ló pé ní aláàánú lè ní Ọlọ́run, alódédé lè ní Ọlọ́run.
ببعيدا صلوا على رسول الله.
Ẹ jáde sàṣàlá tó bá níbi àwọn Muhammad.
عليه وسلم.
Sallallahu alaihi wasallam.
عليه وسلم.
Sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Sallallahu alayhi wa sallam.
اللهم صل وسلم وبارك على سيدنا مولانا محمد وعلى آله وصحبه وتابعين تابعيهم بإحسان إلى يوم الدين. آمين. عباد الله.
Ẹ̀yẹ́ ń sọ̀rọ̀.
قال رسول الله صلى الله عليه وسلم:
Òjíṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run àtàlà bẹ̀rẹ̀ ọmọ ọba kò dákẹ́ o, ó sọ báyìí.
من سره أن يلقي الله آمنا
Gbogbo ẹni tó bá fẹ́ pàdé Ọlọ́run, ó fẹ́ pàdé ẹ̀ lálàáfíà lẹ́ni tó fẹ́ balẹ̀, tó fẹ́ pàdé ọba rẹ̀ dáadáa.
فليحافظ على الصلوات الخمس.
Tó kọ́ya máa kírun wákàtí márààrún rẹ̀ déédéé lákòókò rẹ̀, nígbà rẹ̀, bọ́ba mi sì gbé kalẹ̀, bá àná mi sì gbé kalẹ̀, kọ́ya máa kí. Tó bá ti kí bẹ́ẹ̀, yóò pàdé Ọlọ́run dáadáa. Ẹni tí ò kí bẹ́ẹ̀ kò ní pàdé Ọlọ́run rẹ̀ dáadáa.
صلى الله عليه وسلم.
Sallallahu alayhi wa sallallahu alayhi wa sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم. آمين. عباد الله.
Ẹ̀rọ sọ̀rọ̀.
قال تعالى: القلية للمتقون.
Ọlọ́run bá tọ́lọ́ náà rẹ̀ sọ báyìí. Gbogbo ẹni tí ó mọ̀nà láyé ní ọ̀rọ̀ Ọlọ́run ti mọ̀nà wọn.
إن الله يأمر بالعدل والإحسان
Ọlọ́run ló pa yín láṣẹ pẹ̀lú déédéé àti dáadáa ṣíṣe.
وإيتاء ذي القربى.
Ẹ̀sìn máa tọ́jú àwọn tó súnmọ́ yín.
وينهى عن الفحشاء والمنكر اللهم
Ìrọ̀lọ́wọ́.
أعز الإسلام والمسلمين.
Ìsìláàmù Ọlọ́run bá gbé ní àgbègbè mùsùlùmí, Ọlọ́run gbé gbogbo wa ga.
وأذل الشرك والمشركين.
Gbogbo tí jẹ́bọ àtẹlẹ́bọ Ọlọ́run rẹ̀ wọ́n lẹ̀ bá wa kàn án lábùkù bá wa lálàá sí wọn.
قولوا آمين. قولوا آمين.
Wọ́n ní àti àmín.
قولوا آمين.
Wọ́n ní àti àmín.
وقولوا معي كذلك.
Wọ́n ní ká tún wí tẹ̀lé àwọn báyìí pé.
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
ورد الله الذين كفروا بغيظهم.
ورد الله الذين كفروا بغيظهم
ينالوا خيرا.
لم ينالوا خيرا.
وكفى الله المؤمنين القتال.
وكفى الله المؤمنين القتال.
كان الله قويا عزيزا.
وكان الله قويا عزيزا.
آمين.
آمين.
آمين. آمين يا رب العالمين. الدعاء.
Àdúrà.
اللهم انصر سلطاننا سلطان المسلمين.
Ọlọ́ọ̀bá bàbá ọba àdúrà ọlọ́ba àṣàlékún àrànṣe fún wọn. Báwa ràn wọ́n ṣe, báwa pẹ̀lú wọn, má padà lẹ́yìn wọn nígbà kan.
انصر علماءهم.
Gbogbo àwọn àlùfáà tí wọ́n rọ kiri ká bàbá wa, gbogbo àwọn àyíkúmà tí wọ́n rọ kiri ká wọn, gbogbo àwọn olóyè ọba, gbogbo àwọn mọ́gàjì, gbogbo àwọn balógun, Ọlọ́run àwọn náà báwa ràn wọ́n sí pẹ̀lú bàbá wa.
ووكلاءهم ونكرهم العاملين إلى يوم الدين.
Títí tó àlùkìyámà ló fi dé.
أطلب السلامة والعافية علينا
Gbogbo àwọn mùsùlùmí Ọlọ́run kó sàlàáfíà fún gbogbo wa náà lápapọ̀ gbogbo àbáwà.
والمساة والمسافرين
Gbogbo mùsùlùmí ó wà lókè ni, ó wà lẹ̀ ní ìrìn ni, ó wà lé ní Ọlọ́run àlàáfíà Ọlọ́run tó kárí gbogbo wa lápapọ̀.
في برك وبحرك في أمة محمد أجمعين.
Gbogbo ìjọ ànábì Muhammad wọ́n wà lókè ni, wọ́n wà lẹ̀ ní gbogbo ibikíbi tí wọ́n wà, àdúrà yìí àlàáfíà yìí kó kárí gbogbo wọn lápapọ̀ àtàwa náà.
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين. يغفر الله لنا ولكم. آمين. أقم الصلاة.